My feet on higher ground. I want to scale the utmost height and catch a gleam of glory bright. But still I pray till I have found, Lord, lead me on to higher ground. Lord, lift me up and let me soar by faith on ever soaring Lord. A higher plane than I have found. Lord, plant my feet on higher ground.
If you desire a better position than you are, I am saying, if you desire a better position than you are now, I want you to open your mouth and say, Lord, to you be the glory. I want you to open your mouth and say, Lord, I give you all the glory. If you desire a better position than you are, I want you to open your mouth and say, Lord Jesus, you are Lord indeed. Warika kahusa ya warikiba luhusa tibaru kuliaba. Maikasata wa yarikili yima. Ibaye kasati wa yarikali yaba. Mahikasanda bakurikali ankasata wa yariaba. For there is none but Jehovah God, the one that was, that is, and will forever be. Father, we just give you all the glory, we give you all the honor, we give you all the adoration. You are the Ancient of Days, you are the I Am that I Am, you are the one that was, that is, and will forever be. You are the one that we have gathered in your name, and unto you we are gathered. Every gathering that is contrary to us, they are contrary to you. And that is why they will not stand. Because they are not unto you, so they will not stand. In the name of Jesus. Mukaya bu rikasa yawale hiba. Makazete ba kushinde warikasanda warikali yaba. Muharikansa yawale yaba. You are the Almighty God, there is none like you. Nobody compares with you. You are the unshakable shaker of all. You are the unchangeable changer. You are the one that changes destiny for better. Baba, we worship you. Lord, we adore you. Because all the testimonies are to your glory. Because you are the one that can do and nobody can undo. You are the one that undo a thing that nobody can do. You are the one that kills and you are the one that brings to life. Lord God, we just worship you. Lord, take all the glory in the name of Jesus. Baba, the word says, you send them your word, your word healed them of their diseases and deliver them from their destruction. The one that delivers, the one that saves, Lord God, send it forth to us this hour in the name of Jesus.
Amen.
Let there be salvation of souls. Let there be great harvest to the glory of your holy name. Have your way, Daddy. For in Jesus Christ's name we have prayed. Hallelujah. You can be seated. This afternoon, the message I have for us is what I call the faith that saves. Amen. The faith that saves. And before I continue in this message, I want to read the scripture. Please come with me to read from the Bible. Matthew chapter 15, I want to read from verse 21 through to 28. Matthew chapter 15, I'm reading from verse 21 through to 28. Then Jesus went thence and departed into the coast of Tyre and Sidon. And behold, a woman of Canaan came out of the same coast and cried unto him, saying, Have mercy on me, O Lord, thou Son of David. My daughter is grievously vexed with a devil. But he answered her not a word. And his disciples came and besought him, saying, Send her away, for she cries after us. But he answered and said, I am not sent but unto the lost sheep of the house of Israel. Then came she and worshipped him and saying, Lord, help me. But he answered and said, It is not meet to take the children's bread and cast it to the dogs. And she said, Truth, Lord, yet the dogs eat of the crumbs which fall from the master's table. Then Jesus answered, which is the text of the message, and said unto her, O woman, great is thy faith. Be it unto thee even as thou wilt. And her daughter was made whole from that very hour. Every goodness in your life that is at the verge of death, let them receive life now in the name of Jesus. Wá tó bá wọn kó ṣàmì, tó bá wọn kó má ṣàmì, ẹni tó ṣàmì, àṣẹ ọ̀run gùn lórúkọ Jésù. For the benefit of those of us that are not into grammar, I want to let you know that Yorùbá mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́, àgbàlódé ni mo sọ, mo ń sọ Gẹ̀ẹ́sì. Ọmọ Yorùbá pọ́nbélé ni mí, màá sì ka èdè abínibí wa náà kó bàa lè yé wa. Màá ṣàlàyé ní Gẹ̀ẹ́sì kí tó ṣàlàyé ní Ànàgó. Àkọlé àbí àkòrí ọ̀rọ̀ ìyànjú ti ọ̀sán yìí, òun là ń pè ní ìgbàgbọ́ tí ń gbanilà. Kí mo pè é? Ìgbàgbọ́ tí ń gbanilà. Àwọn ìgbàgbọ́ kan wà tí ń panirun. Ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ nínú gbígbàgbọ́ nínú tọ̀hún, a máa ṣàtúnyẹ̀wò rẹ̀. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ mo fẹ́ kà láti inú ẹsẹ̀ Bíbélì, láti inú ìwé Mátíù orí 15, mo ka ẹsẹ̀ 21 dé 28. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ká lọ. Ó ní Jésù sì tibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè àwọn Sídónì. Sì wò, obìnrin kan ará Kénáánì tí ẹkùn náà wá, ó sì kígbe pé wípé, "Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ọmọbìnrin mi ní ẹ̀mí èṣù ń dá lóró gidigidi." Ṣùgbọ́n kò sì dá lóhùn ọ̀rọ̀ kan. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọ́n bẹ̀ wípé, "Rán obìnrin yìí lọ kúrò, nítorí tí ó ń kígbe tọ̀ wá lẹ́yìn." Ṣùgbọ́n òun dáhùn, ó wí pé, "A kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù." Nígbà náà ni ó wá, ó sì tẹríba fún un, ó wí pé, "Olúwa, ràn mí lọ́wọ́." Ṣùgbọ́n ó dáhùn, ó wí pé, "Kò tọ́ kí a mú àkàrà ọmọ kí a fi fún ajá." Ó sì wí pé, "Bẹ́ẹ̀ ni, Olúwa, àwọn ajá máa jẹ nínú èérún tí ó ti orí tábìlì olúwa wọn bọ́ sílẹ̀." Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún pé, "Obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ni tìrẹ, kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́." A sì mú ọmọbìnrin rẹ̀ lára dá ní wákàtí kan náà. Lórí ọ̀rọ̀ yìí, mo wá sọ wípé pẹ̀lú àṣẹ Ọlọ́run tí a fi fún mi àti òróró rẹ̀ tá a tú lé mi lórí, pé gbogbo ire tó di òkú nínú ayé yín tó wà ní bèbè àti kú lónìí kó gba ìyè lórúkọ Jésù. The faith that saves. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí ló wà ní ipò ikú, ṣùgbọ́n wọn ò fura. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń wá ìyè kiri tí wọn ò lè ní àǹfààní ìyè yìí. Ó sì ní í ṣe pẹ̀lú kí ni o? Ọmọ olúwo, ọmọ ta ni ẹ́? Ọmọ ìran wo ni ẹ́? Níbi tí a kà yìí, a rí pé arábìnrin yìí ń ké tọ̀ Jésù lẹ́yìn. Jésù ò náání, kì í ṣe pé kò bìkítà. Ó fẹ́ wò bóyá òun pàápàá lè di ọmọ Ọlọ́run ni. Jésù sì dá lóhùn yìí pé a kì í fi oúnjẹ ọmọ fún ajá. Oúnjẹ tó tọ́ sí mi máa ma fi fàájà. Oúnjẹ tó tọ́ sí mi máa gbé fàájà jẹ. Hallelujah. Ṣùgbọ́n arábìnrin yìí sọ wípé lóòótọ́ ni Olúwa mi, ṣùgbọ́n a máa jẹ ajá máa jẹ èrú àkàrà tó torí tábìlì bọ́ sílẹ̀. Kí ni mo fẹ́ fàyọ ní ọ̀rọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí ó ń ṣe àṣeyọrí lónìí ni wọn bá tí lè débi tí wọ́n dé bí ìbá ṣe ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè tí a pè ní Olúwa wa Jésù Kristi. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ṣe ń gbé ìgbàgbọ́ yẹn gbé wọn níbẹ̀rẹ̀, ṣùgbọ́n wọn ò lè dúró nínú ẹ̀ dópin. Ọlọ́run ò ní jẹ́ òní wá lára.
Wọn ibẹ̀ náà nìrànwọ́ pín sí. Ìgbà míì, àwọn ohun tó wà yí wa ká sọ wípé kò lẹ́tọ̀ọ́ sí i. Hallelujah. Fún àpẹẹrẹ, nínú ibi tí a kà yìí, arábìnrin yìí a pè ní ará Kénáánì. Ará Kénáánì jẹ́ ará ìlú ọ̀tá Ọlọ́run. Àwọn tí Ọlọ́run gbé àwọn ọmọ rẹ̀ dìde láti gba ilẹ̀ wọn gẹ́gẹ́ bí ìní. Wọ́n jẹ́ abọ̀rìṣà. Wọ́n jẹ́ àwọn tó ń sin Ọlọ́run òkú, tí wọ́n ń sin ohun tí Ọlọ́run dá yàtọ̀ sí èyí tí wọ́n bá fi sin ẹlẹ́dàá. Àwọn ni wọ́n jẹ́ ọmọlẹ́yìn èṣù. Àwọn tó ń ru ẹbọ lọ fún ẹbọra irúnmọlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ń júbà àwọn alálẹ̀ tí ò sí níbì kan. Wọ́n gbàgbé adẹ́dàá ṣẹ̀dá. Ẹnìkan tó ti wà, anìkan ṣèjọba, arúgbó ọjọ́, àìkú, àìgbó, àìdìbàjẹ́, ológo dídán, ẹlẹ́rù níyìn. Kí abàkó ayàwó kàṣẹ́tì bárò kólì hí kàṣàtì bá kò ṣe léwọ̀n kàṣátà. Ẹni tí ó ń jẹ́ àtìlẹ́yìn tiwa tí àwa fi ń pe oṣó àti àjẹ́ níjà ní gbangba. Torí ibikíbi tẹ́mi bá ń wàásù, èmi máa ń sọ yí pé mo mọ̀ yí pé ẹ wà láwùjọ, gbogbo agbára tẹ́ ẹ bá sì ní, ẹ bẹ̀rẹ̀ sí í sá, torí a sọ àwọn ogun ọ̀run kalẹ̀ nítorí tèmi. Káìbà wò kó sàtàwà yàlẹ̀ yàbá. Ó ní òun fi odi iná yí mi ká. Ẹni tó bá dán wò á dán tán, kò sí bàbá ńlá nítorí tó dán wò tí ò dán tán rí. Lójú oorun, lójú ayé ni ẹni bá dán wò á bọ́ lọ́hùn tèmi ńlé. Gbogbo àwọn tí wọ́n kọ̀ ọ́ sílẹ̀ láìsìn, gbogbo àwọn tí wọ́n wà tí wọ́n tẹ̀lé iṣẹ́ ọwọ́ Ọlọ́run, tí wọ́n tẹ̀lé Ọlọ́run, inú wọn, wọn kì í ní ìyè. Èṣù á máa dà wọ́n láàmú gẹ́gẹ́ bí a ti kà níbi tá a kà yìí. Wọ́n á sì máa fọ ojoojúmọ́ gbé ẹbọ, ẹbọ tí kì í rú, tó bá sì rú, ẹ̀tọ́ èṣù ni. Torí bí a ṣe ń paná ìkànnì kejì rú ni ọ̀rọ̀ èṣù. Ọ̀dàlẹ̀ ni láti ìpìlẹ̀ṣẹ̀ ayé wá. Ẹnìkan kì í sí bẹ́ṣù rẹ lọ́ fi sọ wípé wọ́n ń fi bí síbí gangan lọ bẹ́ṣù jẹun. Kí ló dé tó fẹ́ fi síbí bá jẹun gangan? Wọ́n ní wọ́n rúbọ àyálù, wọ́n ń gbẹ́jọ́ lọ́dún tó níta mẹ́ta. Èmi ní pé àlá ń ká sí èṣù. Pàìsáyà wárí kálí yaba kò ṣètè wà kùsàtà bà kò kálí yàmà. A ti ṣe ìdájọ́ ẹ̀ náà ló ṣe ń jàpá owó káàkiri. Arábìnrin tá a sọ yìí kì í ṣe ìran ọmọ Ọlọ́run. Èṣù ní ìran ẹ̀ ń bọ. Oríṣiríṣi àwọn ojúbọ ni wọ́n ní nílẹ̀ yìí. Ṣùgbọ́n Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run ní láti jẹ wọ́n mógún. Iye àwọn ọmọ Ọlọ́run tá a wà ń bí lónìí, a ó jẹ ọmọ èṣù mógún lórúkọ Jésù. Bínú bá bí ẹ̀yin ọmọ èṣù, ó kàn bí yín lásán ni. Ṣé bí mo kúkú ti sọ wípé gbogbo agbára tẹ bá ní, ẹ bẹ̀rẹ̀ sí í sá. Mo sọ àwọn ogun ọ̀run kalẹ̀ ní orúkọ Jésù, mo pàṣẹ ni. Makahusa tawa yari kali yaba ko haisa tiba ko shindere li yaba ka hawa satiba ko kasa yawa yaba. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọminú nítorí tèmi, ǹjẹ́ ìran yín létí pé lọ́jọ́ kìíní àná tí Gèhásì ń kọminú nítorí Èlíṣà, Èlíṣà sọ fún pé Olúwa bá mi ṣí lójú kó rí àwọn tó wà fún wa. Ìwé mọ́ sọ pé àwọn tó wà fún wa wọ́n pọ̀ ju àwọn tó wà lòdì sí wa lọ. Hallelujah. Kí ló ń bà ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sí fún ọkàn mi, torí Jèhófà ń bẹ láàyè. Ẹ̀rù kò sí fún ọkàn mi. Ah, kí ló ń bà ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sí fún ọkàn mi. Ẹ̀ láàyè. Ẹ̀rù kò sí fún ọkàn mi. Ọ̀pọ̀lọpọ̀ ló wọnú ẹ̀kọ́ yìí tí wọn ò mọ bí tí wọ́n dúró sí pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí wọ́n tọ́ Ọlọ́run yìí wò, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob ni. Ọlọ́run tó ti wà, tó sì wà, tó sì máa wà títí láyé. Ọlọ́run yìí tí wọ́n tọ́ wò, wọ́n rí agbára rẹ̀ nínú ayé wọn. Ẹni tó kó yẹ Ọlọ́run yìí kéré, òun náà ni ò rí agbára ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Èyí ló fún àwa ní ìdánilójú ní ti àwọn wọ̀nyí pé wọn yóò ṣe rere.
Tó yẹ àwọn ọmọdé yẹn sí. Ẹ ṣí wò ń bẹ̀ kẹ́ ẹ mú òótọ́ bẹ̀. Ẹ ṣí next page, àwọn ló wà bẹ̀, January to March. Kí ló kọ sísàlẹ̀? Ẹ bá rí kó bá mi kà á. Hello? Nísàlẹ̀ yìí, kí ló kọ síbẹ̀? Ó yá gbà, ẹ bá mi kà á.
Beloved, we are confident of better things concerning you. Yes, things that accompany salvation. Hebrews 6:9.
Thank you very much. Ó fẹ́ parí. Èmi kan mo kọ́. Ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀. Àkọsílẹ̀ ni. Àsọtẹ́lẹ̀ ni. Ó ní a ti kọ̀wé rẹ̀. Hallelujah. A ti kọ̀wé rẹ̀ pé àwọn wọ̀nyí, nítorí tí wọ́n gbàgbọ́, ire láti tọ̀ wọ́n lẹ́yìn. Wọ́n láti ṣe rere. Gbogbo ẹ̀yin ọ̀tá lé ọ̀tá òde tẹ wá wo ibi tí wọ́n fẹ́ bá dé. Maisa taba kò ṣe tẹ́wọ̀ rí káńsà tí bá kò lè yaba. Ìbáyé kẹ́sà táwa yẹ kálu wá sàtàbà. Ẹnikẹ́ni, ẹni èèyàn kéèyàn tó bá ro ibi ro ẹnikẹ́ni nínú àwọn tó jókòó yìí. Ní wọn bí ó ṣe jẹ́ pé a ti pè mí, a ti yàn mí, wọ́n sì gbé wọn lé wọn lórí pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè. Irú ẹni bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ibi ẹ̀kọ́ jẹ́ tiẹ̀. Ṣojú yín náà ni ó ṣe ṣe rere. Ẹ fẹ́ o, ẹ kọ̀ o, ẹ ṣàmì o, ẹ ṣàmì o, ṣojú yín ni wọ́n ṣe ṣe rere. Ẹ ṣáà wà ń bẹ̀ nígbà tí wọ́n ra oven, kí lẹ rí ṣe sí i? Hallelujah. Kí lẹ rí ṣe sí i? Ẹni wọn ní lọ léèwé, ẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ ti gbé wọn lé ògo wọn rí nígbà kan. Ṣùgbọ́n wọn yìí ti rọ dànù. Mai sataba kò ṣe tẹ wà kálí yaba kò sataba kò kálí yasa. Ìgbàgbọ́ ló gbé wọn débẹ̀. Torí tó bá dé abẹ ìjọ lè ṣe é. Wọ́n ní àwọn ṣe àǹtí màá ṣe é gbàgbà bẹ́ẹ̀ lò náà nìyẹn. Because with God, nothing shall be impossible. Ju ti àṣeyọrí yìí lọ, à ń retí ìyè àìnípẹ̀kun fún wọn. Lónìí, ipò wo ni wọ́n wà? Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú tó rò pé àwọn wà láàyè. Arábìnrin tá a kàwé rẹ̀ yìí, ó ní pé èṣù ń ṣe ọmọ òun lóró. Gbogbo ibi tó ń káàkiri. Hallelujah. Ẹ jẹ́ ń sọ fún yẹn náà ti dé ọ̀pọ̀lọpọ̀ bẹ̀ rí láyé ìjọ́hun nínú ìfọ́jú ọkàn. Wọ́n ní àwọn ìyá ló ta ayé ọ̀rọ̀ lọ́pọ̀rọ̀ ayé àwọn ní kókó. Wọ́n bá ní bá ìyá mulẹ̀, mo ní mo kọ̀ láti bá ìyá mulẹ̀. Hallelujah. Torí kékeré làwọn ti mọ ẹ̀bẹ̀ àwọn àgbà pé ewé ìyálóde tòun yẹ kó pupa àti iyọ̀ ni. Àbí mo purọ́, ẹ̀yin aláyé?
Wọ́n sí bí sà.
Wọ́n wà bí o. Ẹ má tọ̀ lẹ́yìn jẹ. Wọ́n wà bí, wọ́n lè fojú, wọ́n lè fọ́, wọ́n lè lọ́wọ́, wọ́n lè yọjú ni.
They can't see people.
Hallelujah.
Jókòó lé wọn lórí pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Hallelujah.
Ewúrẹ́ dúdú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi wá sọ wípé èmi kọ̀ láti bẹ àwọn àgbà. Torí àwọn àgbààgbà 24 tá a mọ̀ sí àgbà, wọn wà lókè ọ̀run lọ́hùn. Àwọn ni mo bá tò, ni mo bá múlẹ̀ nípa ẹ̀jẹ̀ nínú Jésù Kristi. Èyí ni ò jẹ́ kí èmi ó máa sọ wípé mo fẹ́ ṣe ẹ̀bẹ̀ àgbà. Torí ìgbà tó bá bẹ àgbà tí àgbà ò bá gbọ́ ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀ náà ṣáà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn àgbà kì í gbẹ̀bẹ̀. Wọ́n á sọ fún babaláwo pé jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ̀wọ̀n ayé ni. Tẹ́ bá rí wọn ní pópó, ẹ̀ ṣáà máa ń mọ̀ wọ́n. Àbẹ́ kì í mọ̀ wọ́n. Ọ̀run á sì gbẹ lóòró. Ọ̀rọ̀ wọn á dorí kodò. Aṣọ wọn á sì máa ṣá. Kasandi wóríkẹ́ abuha iyalihiba. Ayé ń ṣe é, ó wá ń tọ́ ayé lọ fún ìrànwọ́. Ó ṣàìmọ̀ ipẹ́ ẹ̀tàn ni. Lónìí yìí, mo ò mọ̀ bóyá àwọn náà ti fẹ́ ṣe gbàmú kò tọ́ bà. Ó ti bá wọn lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, ó rí yàtọ̀. Ó wá ń ṣe ṣọ́ọ̀ṣì bí ẹni tó ń ṣe ṣọ́ọ̀pì láṣọ. Ó ní kò ságbára ń bẹ̀. Ẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn mo ti bá wọn lọ bẹ̀ rí, kò ságbára. Kò lè ságbára toró ò tí ì dọmọ Ọlọ́run. Àwọn òpìdán káàkiri ayé wà. Àwọn onímàjíìkì wà ń bẹ̀ káàkiri. Wọ́n ń pidán oríṣiríṣi. Kò sì jọ wá lójú. Ṣebí jọ́ tí Ju ọ̀pá Mósè sílẹ̀ nínú ààfin Fáráò, àwọn òpìdán Fáráò náà ju tiwọn sílẹ̀. Báyìí gbogbo idán tó ń káàkiri ni ò jẹ́ kó tí ì mọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n níbí o, ẹ̀lọ́ irú ilẹ̀ tó wà yìí, Holy Ghost ground ni o, ilẹ̀ mímọ́ ni o, ilẹ̀ Ọlọ́run alààyè ni. Hallelujah. Gbogbo ìṣòro yẹn kò tó nǹkan, kìkì kó fi òtítọ́ ọnú bọ́lọ́run rìn ni. Ó ní iye àwọn tó gba Jésù gbọ́ la fi agbára fún láti jẹ́ ọmọ Ọlọ́run. Mo bẹ̀ ẹ́ ní ọ̀sán yìí, bóyá o wà ní irú ipò arábìnrin yìí tí ayé ń jẹ níyà, tí wọ́n ń pín ẹran ẹ̀ bí ẹni tó pín iṣu. Èmi ò mọ ibi tí wọ́n ti pín ẹran rẹ nínú ẹ̀mí sí, ṣùgbọ́n mo pé tó bá dúró kiri ti Jésù, á sọ̀rọ̀ ẹ̀ dayọ̀. Aláàánú ni, ṣùgbọ́n a máa yẹ ìgbàgbọ́ wa wò bá a ṣe gbà ń gbọ́ sí. Èyí ni ìgbàgbọ́ tí ń fúnni ní ìyè, ìgbàgbọ́ tí ń sọ òkú di alààyè, ìgbàgbọ́ tí ń dá ire ẹni padà fúnni, èyí tí ń mú kí àsìkí ẹni ó wà láàyè, ìgbàgbọ́ tí ń mú kí ògo ẹni ó tàn, ìgbàgbọ́ tó fúnni ní ìdánilójú ibi tá à ń lọ lẹ́yìn ayé yìí. Kò sí ẹ̀sìn míì, kò sí ìgbàgbọ́ míì tó fúnni ní ìdánilójú ibi tá à ń lọ lẹ́yìn ikú bí kò ṣe ìgbàgbọ́ nínú Kristi Jésù. Èyí mo fi lọ̀ yín o, ẹ má bínú o. Mo mọ̀ pé graduation lẹ wá ṣe o, ṣùgbọ́n ọ̀rọ̀ bí oúnjẹ bí oúnjẹ òun lọ̀rọ̀ wa níbí. Mo fi ní kí n bẹ̀ ẹ́ wò, oúnjẹ ọmọ àti ti ajá. Àpè arábìnrin lájá kò bìkítà o. Hallelujah. Èmi ò mọ ohun tí pásítọ̀ lè pè ẹ́, má jẹ́ kí yẹn tiẹ̀ sẹ́yìn. Jésù ń pè ẹ́, ó lóun fẹ́ sọ ẹ́ dọmọ, òun sì fẹ́ fi agbára fún ẹ lórí ogun ayé, ogun èṣù. Èmi máa ń sọ fún àwọn èèyàn kan pé tí ò bá ní ìdánilójú, gbogbo ipá àti agbára rẹ, tó bá lọ sí ìpàdé lónìí, sọ fún wọn wípé Pásítọ̀ Àbáyọ̀mí Ọ̀ṣìn lẹni tó wàásù, pé kí wọ́n ṣe ìwádìí ìran ẹ̀, kó sì rán kó rán gbogbo irúnmọlẹ̀ àti ẹbọra tí bọ́ wá ní wá sẹ́nu iṣẹ́. Tí ó bá wá ṣe wípé wọ́n kùnà, kó fàyè ẹ̀ fún Jésù. Hallelujah. Tí ó bá jẹ́ wípé ìwòyí ọ̀la tàbí ìwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀ wọ́n tún fọ̀ mí fún ẹ, sọ wípé Ọlọ́run ò sí. Ibi tó dé èmi lójú dé ni mo fi sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run alààyè lè ní í sìn. Jésù Kristi lórúkọ ẹ̀ ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló yé wọ́n á ní pé báwo la ṣe ń sin Ọlọ́run mẹ́ta lọ́kan. Èmi á sì máa bi wọ́n léèrè wípé, ẹ̀yin lẹ̀ ń sọ báyìí, àwọn àjẹ́ ò lè sọ bẹ́ẹ̀. Àbẹ́yìn ò mọ̀, àjẹ́ tó sùn nílé tó lọ sípàdé àwọn ẹlẹ́yẹ, ṣé bóun kan náà ni? Hello, àbọ̀ ẹlòmíì tún ni. Ṣé wà nípàdé àbí òsì ń pàdé? Ó wà ń pàdé. Ṣé wà lórí ibùsùn àbí òsì ń bùsùn? Tí ènìyàn tí Ọlọ́run dá bá lè di méjì lẹ́ẹ̀kan, mélòó mélòó lọ́lọ́run ti kára ẹ̀? Àwọn náà ló wà lórí ìtẹ́, wọ́n sì wà lórí ayé. Wọ́n fẹ́ fara hàn wá nítorí gbogbo ìmọ̀ wa fún Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ẹ̀rù bí ẹ̀rù ni. Wọ́n láwọn ò kì í ṣe ní ẹ̀rù, ẹni ìfẹ́ làwọn o. Hallelujah. Ṣé wàá gbàgbọ́ lẹ́nu? Ṣé wàá gba Jésù Kristi gbọ́, ẹni tí Ọlọ́run fi ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ èmi àti ìwọ? Torí akọ̀wé rẹ̀ pé gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tó ti kùnà ògo Ọlọ́run. A sì sọ wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn Ọlọ́run òun ni oore ọ̀fẹ́ nínú Kristi Jésù. Tí wọn náà gba ẹ̀bùn yìí lọ́fẹ̀ẹ́ ni o, lọ́fẹ̀ẹ́ ni, lọ́fẹ̀ẹ́ ni, kò ná ẹni kọ́bọ̀, kìkì kó o fi ọkàn rẹ fún ni. Tó bá wà ń bẹ̀ ní ọ̀sán yìí tó fẹ́ fi ayé ẹ̀ fún Jésù, àǹfààní wà fún ẹ lọ́sàn yìí. Ní ṣókí, ẹ jẹ́ n kọ́kọ́ sọ tàwọn onígẹ̀ẹ́sì kí n tó fi gbogbo ẹ̀ tì. We have been talking about the faith that saves. Hallelujah. Many of the trouble we go through has to do with our background. The woman in question was a Canaanite. The Canaanites were the idol worshippers, like our forefathers. They did not know God. And so God decided to wipe them off, to give their possession to another person. May your inheritance not be transferred to another person in Jesus' name. But if you refuse to follow the living God, if you refuse to recognize the living God, you will become dead while alive.
Salvation. Her daughter was being tormented by evil spirit. Many homes today are being tormented by evil spirits. Marriages have problems that they cannot explain. Several sickness that you cannot diagnose. All of them are traceable to the operation of the satanic world. But if you will come to Jesus, He will save you. Hallelujah. All the rituals they have asked you to perform cannot save you. If you like, carry egungun till tomorrow. It cannot save you because it's the same Satan that is at work. If they give you relief here, they will give you problem the other side. But Jesus is calling you this afternoon. That come, come and secure your life here and your life hereafter. It is not how much I speak that matters. It is whether your heart has been open to the Holy Spirit. Shall we close our eyes? Shout tẹríba. Hallelujah. As we bow our head, bá a ṣe tẹríba, mo fẹ́ bi ẹ́ lọ́sàn-án ilé ẹ̀kan sí. Ǹjẹ́ wọ́n ṣetán láti tọ Ọlọ́run alààyè lẹ́yìn? Ṣé o ṣetán láti gba ẹbọ tí a rú fún ọ nínú Jésù? Are you here this afternoon? You want to accept Jesus, the sacrifice made for you in Jesus Christ. You want the sins of your life to be blotted out. You want to have life instead of death. If you are here this afternoon, I want to lay your right hand upon your chest. If you want to say, "Jesus, here I come," I want you to lay your right hand upon your chest and tell it to Jesus and say, "Lord Jesus, I have chosen you. I believe you. I believe in the sacrifice you have made for me. Please forgive my sin. Write my name in the book of life. Make me a child of God. And give me your Holy Spirit to lead me in their
Thank you. Jesus Christ is the chief launcher.
Yes.
Although Chairman Bisi Yusuf is not around, he travel. We thought that maybe he'll be back before today's date. But all being equal, anytime that he come back to Nigeria, definitely he will come for his donation. I personally, on behalf of my family and myself, I donated 20,000 to this equipment. Thank you.
Mommy.
On behalf of my family,
Ẹ gbé o náà, ẹ lè kọjá.
5,000 naira, ẹ pàtẹ́wọ́ fún wọn. Pastor Rotimi. Yeah. She's here. Yeah, I'm right here. Reverend Ash Roberts. Okay. Dáre. Prophet Olúwadáre. Engineer Oruma.
Praise the Lord. Hallelujah. Amen. I'm very grateful for what is going on at this moment. Now we are in about launching and helping the youths, and everybody are asked that we shall try all possible best to do whatever we can able to do. At the moment, I am, on behalf of my family, I donate the sum of 5,000 naira on this project.
Mrs. Youth, Mrs. Ayanwale, Mrs. Ayanwale, Mr. Shitu Akindele. Okay.
Ẹ jẹ́ á gbọ́lọ́run tóbi. Ẹ jẹ́ á gbọ́lọ́run tóbi. Ẹ jẹ́ á fọpẹ́ fọ́lọ́run. Olúwa ṣe. On behalf of Mr. Shitu Akindele, I donate 5,000 naira.
God bless.
But nevertheless, on behalf of my family, I donated the sum of 3,000.
Thank you, sir. God bless you, sir.
And my mother, my father, and my daughter, lovely daughter, Bola, I donate 5,000 naira.
Thank you, sir. Mr. Usher. Usher. Mr. Kuforiji. Yes, sir.
Please, ẹ jọ̀ọ́ bá mi fún wọn ní microphone.
For what I've seen here today, I'm impressed. On behalf of my sister and my daddy, I donated 10,000 naira.
10,000 naira. God bless you.
Let somebody shout hallelujah. Mr. Engineer Kiara Shore is very sorry for not being able to come to this program today. He had to go to a seminar which is beyond his control. On behalf of Engineer Kiara Shore and the whole Shore family, we are presenting a sum of 10,000 naira.
God bless you, Usher. That's for Engineer Shore. Mr. Ogboyemi. Mr. Ogboyemi, where are you, sir? Come, please. Obalana Galiya, go there for her. No, is that for Obalana? Friday ńkọ́? Okay. Kẹ́hìndé Ọmọ́táyọ̀, please. Yeah. Blessing Oruma, come over, come here, come here. Let's clap for her. Please, one usher should follow her. Yeah. Jùmọ̀kẹ́ Kúyẹ̀. Jùmọ̀kẹ́ Kúyẹ̀. Mrs. F. Sulaiman. Photographer, ẹ ready o, gbogbo paparazzi. Usher, where are you? Follow her, follow her, follow her, oya. Follow her. Ọmọlára Kasali, where are you? Ganiyat Ọbálànà. Medina Akínyẹmí. Ọbálànà, best behave.
I'm not calling you yet. Hello. I'm only putting the record right so that because it's not on that program, it's an error of what do you call it, omission or commission now. It's not hygiene, it's best behaved students. And the best hygiene students is Odunayo Akoni. So get that one right. We will be calling on the superintendent to present them, and the first set of five awards shall be given by our matron, our mommy Deaconess Oluwafunmilayo Majolabi. She will be giving the awards, the first five of them. And now then we have the Egunla, the honorable, who will be given the final five awards. It is not really a matter of ranking. It's not that one is superior to the other. They have all done well in their area of calling. These are the things that point to their area of calling. Though I was talking to my wife while we paraded the cakes, you say, the award winner for cake and the attractive cakes. I say, well, that was the classroom work. When they come to this one now, everybody put in their best. So we thank God for what we have seen. It means that it's just an appraisal. Hallelujah. So, Mrs. Oshi, where are you going? We want to call you to give this. Leave the area boys to me. I will handle the area boys. Because you be a pastor, local pastor, you become area pastor. Hallelujah. Àṣẹ ọ̀rọ̀ la fi ń sọ̀rọ̀. Gbogbo àwọn ìránṣẹ́ Sátánì kó gbọ̀nrún sọ̀kalẹ̀ kó ní wọn jáde. So take your microphone.
Yeah.
Praise the Lord.
Hallelujah.
We thank God once again for everything.
Call them and let them come.
Yeah.
Ẹ tó ní sẹ́yìn.
Hello.
Ẹ má kọjá wájú.
The best student for fabrics and balloon decoration is Shade Akinola.
Shade Akinola, a round of applause.
For the general snacks, that is the practical people that collect the awards, we have Seun Kuforiji.
Seun Kuforiji.
Seun Kuforiji.
Nothing for you. A máa gbà láì gbogbo bọ́tà.
Catering theory, the award goes to
Janet Akanbi.
A round of applause for her. The best student for local diets, that is our local food, is Sherifat Isa.
Sherifat Isa.
The best student for catering business studies is Odunayo Akanni.
Ọdúnayọ̀ Àkànní.
Everybody can testify to that. She's a wonderful girl.
Yeah, thank you very much. SBA. Ó jẹ́ máa ṣọ́wọ́ àti ẹ̀ náà. Let's welcome the honorable for the next award. Thank you, ma. God bless you, ma. Honorable sir.
The best student for social skill and personal development, Temitope Okoyomi. The best student for cake decoration, the award go to Shade Akinola. Again, the best student for continental dishes goes to Sherifat Isa.
Sherifat Isa.
Our governor for the year 2008 to 2009 session is Jumoke Kuye. Let's have a round of applause for her. Wonderful. Let's have a round of applause for her.
Ó dà bẹ́ẹ̀ dà bẹ́ẹ̀.
Mrs. Governor, on behalf of the Park Center, I present you this award. Congratulations.
The governor.
Thank you.
Everybody, for all the graduates. Please, sir. For all the students. You also come for your certificate.
Present. All right? You collect your present, and as you collect your certificate, you turn your cap to the right. Ẹ tún gèlè yẹn gẹ̀. Torí Thus far you have been calling the graduates, the graduates, the graduates.
Ẹ̀bọ ni ọmọ.
As you collect that one, you become the graduate.
Amen.
Hallelujah. So orin láti yí padà, wọ́n láti mọ̀ pé orin ti yí padà. Kẹ́ ẹ tún fìlà yẹn gẹ̀ ni o. Tó bá ti gba certificate yẹn báyìí, kò dára tún fìlà yẹn gẹ̀. Gbé látọwọ́ òsì báyìí, ó gbé sọ́wọ́ ọ̀tún. Tó bá di rẹ́gí. Hallelujah. Let's go. Àwa pe àwọn àgbààgbà láti wá rọ̀jò àdúrà lé lórí.
First on our list, we have Mrs. Adebisi. Please, a round of applause for her, please. Congratulations. Miss Blessing. Blessing. Congratulations. Jumoke Kuye, get ready.
Ó dé fìlà ẹ̀ dáadáa, má pàtàkì dáhùn dáadáa.
Change your Mrs. Sulaiman, followed by Bola Rufus. So you have taken Bola Rufus.
Take that you are coming for it. Take it.
Bolanle Agbomagbe, congratulations, bro.
Fìlà ṣe dáadáa o.
Are you alright?
Ṣe dáadáa o.
Congratulations.
Àwọn tó ní ilé iṣẹ́ nìyẹn. Àwọn ní o, àwọn ní o, sọ fún wọn.
Janet Akànní.
Janet Akànní, please. Congratulations. Omotayo Kehinde, please. Followed by Rebecca Oni. Rebecca Oni. Congratulations. Ọdúnayọ̀ Akànní, please. Congratulations. Mrs. Ogundayo, please. Congratulations. Followed by Omolara Kasali. Congratulations. Ganiat Obalana Okolo, please. Are you through? Medina Akiyemi, please. Ganiat. Congratulations.
Next time, even though ọ̀gá lè bínú pẹ̀lú. Bẹ́ẹ̀ dẹ̀ ya wọn náà wọ́n ti wọ́n sì kẹ̀ náà.
Followed by Isha Shem.
Congratulations.
Usher.
Mr. Ganiya bẹ́ẹ̀ wá ti yà.
Tèmídayọ̀. Adékọ̀yà Tèmídayọ̀.
Gbàgbé kíní fún jọ, kíní kọ́ gbàgbé sílẹ̀, wáyé ní kò gbà.
Congratulations. Photographer, please. Mary Friday. Congratulations. Tèmítọ́pẹ́ Ọgbọ́nyọmí.
Okay.
Desola Alarape, followed by Mo KG Akeem. Congratulations. Fọláṣadé. Congratulations.
Okay.
Fọláṣadé Akínọlá. Ṣeun Kúforíjì. Ṣeun Kúforíjì. Thank you, sir.
Amen. Hallelujah. All the graduates, the graduates now, ẹ jọ̀ọ́ ẹ wá padà, ẹ padà wá. Ẹ̀yin ló kàn báyìí, torí náà la ṣe péjọ, kò ṣe torí ẹlòmíì. A fẹ́ pe àwọn àgbààgbà láti wá gbàdúrà fún yín. Hallelujah. Please, can you come to the front? We want to pray. Okay, wait, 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 sorry, sorry, just give her his space. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó. Okay, so please proceed to the front. I'm begging you, stretch forth one finger to these ones and begin to prophesy into their lives as you will like it to be for your own children and your children's children. So, in the name of Jesus, begin to pray for them. Mo fẹ́ kí ẹ na ìka kan sí wọn. Mo dẹ̀ fi àṣẹ Ọlọ́run alààyè sọ̀rọ̀ pé gbogbo ìka mẹ́rin tó kù á jẹ́ tiyín. Tẹ́ bá ti sọ ibi sí wọn, kí ìlọ́po mẹ́rin kó jẹ́ tiyín. Tẹ́ bá sọ ire sí wọn, kí ìlọ́po mẹ́rin kó jẹ́ tiyín àti tàwọn ọmọ yín. Ó yẹ bẹ̀rẹ̀ sí súre ayọ̀ fún wọn. Ẹ bẹ̀rẹ̀ sí súre fún wọn pé èyí tí wọ́n ṣe lónìí kò ní wu wọ́n. Pé wọ́n á fi ṣoríire, wọ́n á fi là, wọ́n á fi níláárí. Ó yẹ bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀, begin to prophesy into their lives. Prophesy it be unto you as well. Prophet Olúwadáyé ti jáde. Thank you, our Father and our God. In Jesus' mighty name we have prayed. Now, the three of us here will join our hands. And you will turn over to us and we will pray for you. Hallelujah.
In Jesus' name we have prayed. In Jesus' mighty name we have prayed. Let me call on the man of God to come and
God of all creations, God of all vocation, you created all things and gave us the right to recreate, to dominate, and to rule over them. As eagles released from the cage to hunt in fresh and unknown places, we release you today that as you go into the world, you will have your own place. You will not struggle to be established. It's not enough to have equipment. It's not enough to have ovens. There are so many ovens in town. But that thing you will do, that very step you will take that will turn your life around, that will turn your destiny around, that will turn your family around, that will turn those who will depend on you around.
In the name of Jesus.
I command the four winds of the earth, wherever that step lies, as you step out of the compound, let the heavens direct you there. In the name of Jesus. Every man standing up there is standing on someone's shoulder. The shoulder that will take you to your next level in life. As you step out of here, the shoulder will be standing waiting for you to climb. In the name of Jesus. The Bible says that the steps of the righteous are ordered by the Lord. They say economic is melting down. We release you today to mount up. The economic situation of the world will not cut up with you. In the name of Jesus, I decree as an oracle, between now and the next graduation, there will be room for testifiers. Don't misunderstand me. There will be room for testifiers. Definitely. But among those to testify, your testimony will be the greatest. In the name of Jesus. I also decree that the powers that create near success syndrome, that do not allow you to finish and finish through, I decree unanimously with the servants of God here that that power is broken today in Jesus' name. Go and succeed. Be a success. Raise success. Raise success. In the name of Jesus. So shall it be. It is so. In Jesus' victorious name we pray.
Hallelujah. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Tí inú àdé, ẹ pàtẹ́wọ́ fún wọn. Hallelujah.
To give the vote of thanks on behalf of we the graduates and the Park Center. We want to thank each and every one of you people for coming here to celebrate with us. And as you are here, as you be going back to your various destinations, may the good Lord be with you and take you home safely in Jesus' name. Thank you so much.
Thank you, thank you. Praise the Lord. We have this announcement for you. Bóyá a ní àwọn ọmọ, a ní àwọn àbúrò nílé tí a wò pé kò sí nǹkan kan tí wọ́n ń ṣe àbí tí wọ́n tiẹ̀ ní ìfẹ́ sí iṣẹ́ tí à ń ṣe yìí. Kí a má rò pé owó catering pọ̀, because àwọn èèyàn míì máa ń sọ pé owó pọ̀ gan tí wọ́n máa ń fi ṣiṣẹ́ yẹn ni wọ́n ṣe jẹ́ kán lọ. A gbọ́ gbogbo àwọn ẹ̀rí tó ti jáde láti ẹnu àwọn olóríire òní. A rọ̀ wá wípé owó tí wọ́n wà, owó wa ò gbé, kò pọ̀ púpọ̀ rárá. A ò fi ayé ni ẹnikẹ́ni ní ara, àti wípé a dá ilé-iṣẹ́ yìí sílẹ̀ láti lè ràn wọ́n lọ́wọ́.
Láti lè mú ìrètí jáde níbi tí àwọn ènìyàn ti rò pé kò sí ìrètí mọ́. To give people hope. So we are persuading you, we are begging you. Tá a bá ní àwọn àbúrò nílé, bóyá alábàágbé ni ní àdúgbò, you can please direct them here. Bóyá a fẹ́ gba fọ́ọ̀mù ní, fọ́ọ̀mù wà fún títà láti ìsìn lọ. Bóyá a fẹ́ ní bá ṣe wà yìí, ó wà níbí. Just come to the front office, just obtain your form for just a little amount of money, and before you know it.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí, èmi ò ká, èmi ò ń parọ́ bẹ́ẹ̀ tí wò mí, òótọ́ máa ń sọ. Ẹ gbọ́dọ̀ wá síbí kẹ̀sì lọ bẹ́ẹ̀. Ẹ máa pe àǹtí jáde táwọn náà kúnlẹ̀. Ẹ tó bá bomi rìn, ó yẹ kán bomi rìn. Ibi yẹn láti gbé sókè jù báyìí lọ. Owó nìkan ò lè ṣe. A nílò àdúrà, a nílò ire. Ẹ náwó yín sí wọn, ẹ súre fún wọn. Bá a ṣe súre fáwọn ọmọ yẹn láti súre fáwọn náà. Ìwọ tó bá wá sọ pé ìta ṣe yìí bí ẹnu, mi ò dá lábàá, mo pa láṣẹ ni pé káwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ kán bẹ jà ní orúkọ Jésù Kristi. Tó bá sì yọ́nú sí, kọ́run kó yọ́nú sí ẹ. Torí pé sísá ẹkúnlẹ̀ aṣọ yẹn báwọn ni managing director, torí pé ọkọ àtìyàwó ìkànnì orúkọ mi náà fi register business, ṣùgbọ́n mi ò mọ̀ ń pa ẹ̀. Amen. Ló bá parí. Ẹ wá nọ́ka sí wọn, ẹ máa súre ayọ̀ fún wọn pé iléeṣẹ́ yìí kò ní di àbùkù, kò ní dẹ́jàlẹ̀ láàrin tọkọtaya. Hallelujah. Ẹ oyè ńlá ní kò bẹ̀ sí súre bẹ́ẹ̀ mi mọ́ ṣe darí yín lórúkọ Jésù. Thank you, our Father and our God. In Jesus' mighty name we have prayed.